Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Wọ́n ṣí ilẹ̀kùn palace.
Èyí ò sí palace o.
Wọ́n ṣí palace.
Èyí ò sí palace o, Kóìkí, èyí ò sí palace o. Ẹ̀tẹ́ lélẹ́yìí o, ẹ̀tẹ́, ẹ̀tẹ́.
Láì ṣọba Fúlàní. Ẹ máa share broadcasting. Koiki Media, bringing the world closer to your doorstep.
Àwọn ènìyàn wọlé nígbà tó wọ́n sí palace ti bẹ́ẹ̀.
Ṣé ti rí wọ́n ṣí palace láì ṣe ọba Fúlàní, láì ṣe pé Fúlàní ló ń jọba lé lórí, láì ṣe pé Fúlàní ní. Ṣé ti rí òun làwọn èèyàn ń fẹ́ wọlé yẹn o. Bẹ́ẹ̀ ni, ẹ máa share broadcasting, let people know what's going on all around the world. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Tí máa gbọ́ mọ́ ṣe máa lábìṣẹ́ ọba ó lọ́la lójú tó fọ́. Ṣé nǹkan gidi ló ṣe? Ṣé nǹkan gidi ni? Ṣé nǹkan gidi?
Màá wọlé ni mo ní láti I need to pick it.
Tó bá jẹ́ gómìnà ló ń bọ̀, ṣé kò ní Ṣé kò ní sí? Tó bá jẹ́ báyẹn ní ló ń bọ̀, ṣé kò ní sí? Láti fi ṣe ìbọn nínú pálásì ẹ̀rí wàhálà máa ṣẹlẹ̀
Ọ̀ní fúnra ẹ̀ gan-an. Ó dọ́dọ̀ ní.
Ẹ jọ̀ọ́. Ẹ máa share broadcast yìí. Ẹ jọ̀ọ́. Ṣe ti rí báyẹn, òun là ń rúra wa mọ́ bíbá ẹ̀ àti ìráyè wọlé.
Eré ti pọ̀jù lẹ́kùn lọ o. Eré ti pọ̀jù lẹ́kùn lọ o.
Màá tẹ̀lé bọ̀dá kámẹ́rà wọlé.
Ah! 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 Ṣe rí ká tó wọlé, it wasn't easy. Gbogbo wa la rúra wa, àwọn èèyàn ṣe léṣe ká tó ráyè wọlé bíbá. You can see Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ti rí, you can see what is going on here inú palace ọba Ewì. Koiki Media, bringing the world closer to your doorstep. Wọ́n ṣí palace, you can see. Ṣé ti rí, you can see. Wọ́n ṣí gate, ẹ rí pé wọ́n ti gate pa. Koiki Media, bringing the world closer to your doorsteps. Inú palace ọba Ewì òun la wà báyìí. Kò easy rárá.
Wọ̀ lọ? Ibo ni chief? Hello, ibo ni wọ́n ń gbà wọ? Ibo ló ń gbà wọ nù bí? Press man ni mí.
Mo ní òní débẹ̀, ọ̀dọ̀ bàbá ló wà, àwọn olùjẹ́ tó débẹ̀.
Mi ì ṣe ní débẹ̀. Hey, press Koiki.
Ẹ ti kẹ̀tẹ̀ ní kí yọ̀ níbẹ̀ mọ́.
Kò síbi tí yọ̀ lè wọ̀.
Press.
Wájọ́ mọ̀ pàdé.
Jẹ́ kí press wọlé, press ní àwọn èrè sùúrù.
Press. Alpha.
100% mo fi sọ, gbogbo ẹni mo fi sọ, Yorùbá máa pín. Àwọn bàbá wa tí Yorùbá máa pín.
100.
Ilẹ̀ bàbá wa lọ́dọ̀ rẹ tó ní ká má wá. À ń lọ sí Èkó, kò sí tí ọ̀rọ̀ àdó torí pé Èkó yẹn ilẹ̀ bàbá wa ni. Tí wọ́n bá tá a bá débẹ̀, ó yọjú sí wa. Tó bá wọ wa, ó yọjú sí wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.